Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ bọ̀dá Ayọ̀ Ọláìyá, nígbà wo ni Agbófinró apá kẹrin máa jáde? Torí pé Out of Sight ni wọ́n tún gbé wá fún wa yìí o. Ṣe rí Out of Sight, èèyàn ò gbọ́dọ̀ ní irú Dénìkẹ́ ní ìyàwó, kò ń ṣe ìyàwó gidi. Ẹ̀yin tèmi, ẹ̀yin ará mi, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ ṣé gidi gan ni fún ìgbárùkù tí tẹ̀ ń gbárùkù tì ìkànnì yìí. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí, ẹ̀yin like button. Ẹ ṣé púpọ̀ gan ni. Èyí tí mo mú wá fún yín, Out of Sight ni. Ǹjẹ́ ẹ̀yin tẹ̀ tó Out of Sight? Tí ẹ bá ti wò, ẹ tara ṣàṣà lọ sí orí Ayọ̀ Ọláìyá Craft. Níbẹ̀ lẹ ti máa rí Out of Sight wò lóní kíkún. Out of Sight má jẹ́rí àgbéléwò tó dùn. Ẹ̀yin wọ́n kọ̀ go straight to the point, wọn ò fi àkókò wa ṣòfò. Ṣẹ̀rí ó dá lórí ọkọ àtìyàwó. Ẹ gbọ́ nínú eré àgbéléwò yìí fún àwọn àtàtì wò, ta ni ká dá lẹ́bi, ṣé ọkọ ni àbíyàwó? Àmọ́ kí n tó wá dive in, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ń dárúkọ àwọn òṣèré wa tó kópa nínú ẹ̀. Nínú wọn ni Abíọ́lá Adébáyọ̀, Sister Abíọ́lá, gbogbo wa la mọ̀, àti Mr. Gabriel Afọláyan. The man get chest like this, the man get we cannot say am, we cannot say it. Ayọ̀ Ọláìyá náà wà ńbẹ̀. Ṣé rí, mo gbádùn ibìkan nínú eré àgbéléwò yìí. Àbíbá S Àyìndé náà wà ńbẹ̀. Àwọn náà ni wọ́n ní eré àgbéléwò yìí. Àbíbá S Àyìndé ló ní. Ṣé wá rí ẹni tó direct ẹni, Muyideen S Àyìndé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ṣé rí, ẹ jẹ́ máa bá lọ. Ẹ jẹ́ n kọ́kọ́ sáré sọ ibi tí mo like nínú eré àgbéléwò yìí. Ṣé ẹ mọ ibi tí Ayọ̀ Ọláìyá, tí Gabriel Afọláyan tó ti lé Ayọ̀ Ọláìyá wọ bí ibi ewé báyìí tó nà ibẹ̀ yẹn rí ìbàjẹ́? Mo máa like ẹ̀ wọ́n pé wo olòṣì, wọ́n mọ ìyàwó níyàwó gùn, ó mọ̀ pé ó ti lọ́kọ àbí? Èmi á máa gbèjà ọkùnrin gbà mí, nítorí àwọn gender wa ń gbà mí, my gender, wọ́n máa ń disappoint gbà mí, gẹ́gẹ́ bí Wùnmí Toríọlá ṣe disappoint wa nínú Alákòóso. Tẹ́ bá tí wò yẹn, this video is not all about that. Ẹ má jẹ́ n polówó yẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa bá a bọ̀. Out of Sight, ṣé ọkọ ló jẹ̀bi àbí ìyàwó ló jẹ̀bi? Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, máa ní pé ọkọ jẹ̀bi for the fact that pé ó máa pẹ́ nìyẹn. Ó yẹ kó máa make ara available láti bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Ó kò ń ṣe gbogbo ìgbà náà ló máa wà tired now. Ọjọ́ míì máa wà tó jẹ́ pé, let's say one day on, one day off. At least obìnrin, we always need that. Èmi ti gẹ́gẹ́ bí èèyàn kan, mo ti wà ní long distance relationship, kò ń ṣe relationship, marriage rí fún ọdún 3, more than 3 years gan pàápàá, kí èmi àtọkọ mi ká tó tó ríra padà. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé àtilẹ̀ láti fi pilẹ̀ ká tó gbà tá ti wà ní relationship ni ó ti jẹ́ wípé kò ń ṣe gbogbo ìgbà la máa ń wà pẹ̀lú ara wa. So ó ti jẹ́ kí ó build àwọn nǹkan kan. So fáwọn tó bá jẹ́ àjèjì fún, ó máa le púpọ̀. At least ó gbọ́dọ̀ máa wá àsìkò láti bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ náà. Kò lè jẹ́ pé kíni, so ìyàwó náà máa rò pé àbó ti gbàgbé òun ni, àbó ti tó bá jẹ́ pé communication wà ńbẹ̀. In fact, kó jẹ́ pé a jọ ń gbélé lójoojúmọ́ gan, communication gbọ́dọ̀ wà ní òrèkóòrè. Ah, bàbá lágbájá, ìyá lágbájá, ah, ọkọ mi, ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó máa ń fún àwa obìnrin ní àwọn, ẹ mọ̀, àwọn mood kọ̀ọ̀kan, àwọn mood tó máa ń jẹ́ kí inú wa dùn. Ẹ mọ̀, inú obìnrin á ṣáà máa dédé dùn. Ọ̀tọ̀ ni pé pọ̀npọ̀npọ̀n máa ń jẹ́ kó inú obìnrin dùn. Ẹ mọ̀, tí ọkọ tá bá jọ sọ̀rọ̀, tá jọ sọ̀rọ̀ bí ọmọdé, bí ẹ mọ̀, tá jọ ṣeré, gbogbo yẹn náà ó tí ó máa ń jẹ́ kí ìfẹ́ kó tún ṣe kí ni, kó tún spice up díẹ̀ sí. Wá lọ, ó náà lọ oṣù 6, wá lọ ọdún 3, ká sì mọ̀ pé oh, it's out of your control, but at the same time you should make yourself available for her to be you know to feel along. So ṣé ẹ wá rí ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ yẹn ló ba ayé ẹ̀ jẹ́, ọ̀rẹ́ ló ba ayé ìyàwó jẹ́. Ọ̀rẹ́ Àǹtí Bíọ́lá nínú eré àgbéléwò yìí, òun ni kì í ṣọ̀rẹ́ gidi, torí wípé nǹkan tí mi rí ni pé ó dàbí pé ó ti ń envy ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú fọ́nrán mi tó kọjá wípé obìnrin, wọ́n máa ní pé obìnrin lọ̀tá obìnrin, torí ẹ̀ la ṣe ń fẹ́ finú ara wa. Ká tó rí ọ̀rẹ́ tó jẹ́ pé ó máa jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ tó fẹ́ re fún mi, tèmi náà fẹ́ re fún un, ó máa pẹ́. Èyí ká tá bá kó yẹn 100 lẹ̀, tá bá lè rí bóyá bíi méjì nínú 100 yìí, tipátipá ni, tí ọ̀rẹ́ tó máa fẹ́yàn tinútinú. Ṣẹ rí bó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rẹ́ yẹn ló túbọ̀ ba ayé Àǹtí Bíọ́lá jẹ́ nínú eré àgbéléwò yìí, torí nígbà tó ṣọ́ àti bẹ̀rẹ̀ tí mo pé àwọn náà tiẹ̀ wà náà ní ọmọ báyìí, kí ló wá dé? Ẹ ṣé tí bàbá ẹ̀ bá ṣẹ̀wọ̀n ló wá fà á ni? Torí pé ọkọ á máa ṣèyàn tó jẹ́ wípé èèyàn á máa yọ oró ẹ̀ lára ọmọ pé ṣé ó rí bàbá ẹ̀, olórí burúkú ni bàbá ẹ̀, kíní kan kíní kan. Ẹ̀ mọ̀, á máa yọ oró yẹn lára ọmọ nígbà míì. Bóyá nítorí ẹ̀ ni kò ṣe kí ẹ̀ fọmọ ẹ̀, ló fi wò pé ibi tí ìdùnnú òun wà ní kóun lọ party.
Kí àlè òun kó dẹ̀ ṣe kíni, kó ṣe pọ̀npọ̀npọ̀n fóun. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ kí a mọ̀ nǹkan tẹ́yin rò nípa eré àgbéléwò yìí ní abala ìrántí comment section. Ṣé ọkọ ló jẹ̀bi ni àbí ìyàwó? Èmi náà fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín, àwa náà fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ mọ̀ pé a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Ẹ bí mo ṣe wá ń bá a lọ, ẹ̀yin tèmi, nígbà tó wá di ìgbẹ̀yìn tí wọ́n sọ wípé kí ọkọ dáríjì ìyàwó, ẹ̀yin brothers mi, ẹ̀yin daddy wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa lọ́kùnrin, tó bá jẹ́ ẹ̀yin ni, ǹjẹ́ máa gbárù ìyàwó báyìí padà? Ẹ ṣé ẹ rí, ẹ jẹ́ kí mi sọ take mi lórí gbígbà ìyàwó yẹn padà. Bí tí Gabriel Afọláyan bá gba Àǹtí Bíọ́lá padà, let's come to the reality now pé ó gbà padà, ó dàbí pé ó gbà padà nígbà tí àwọn ọ̀rẹ́ yẹn fi ń bẹ̀, àmọ́ ó le, ó hard, ó hard. And ẹ jẹ́ n sọ nǹkan kan, the more tí ó bá ṣe ń rí obìnrin yẹn nínú ilé, the more tí inú ẹ̀ máa máa bàjẹ́. Àwọn ọkùnrin wọ́n máa jowú ju àwọn obìnrin lọ. Àwọn obìnrin ló jẹ́ pé tó bá fẹ́ yàwó lé wa, you will still be like, "He's my husband, I cannot leave him for anyone, I cannot do this." But tọkùnrin ò rí bẹ́ẹ̀. Tí o bá ń ṣe tí wọ́n bá máa ọ̀tọ̀ nìyẹn, but tó wá padà mọ̀, à ikú pa ọ́. Ẹ bá ń gbọ́ ikú pa ọ́, ikú máa pa obìnrin yẹn ni, torí pé inú ò ní máa dùn. Ṣé wá rí obìnrin fúnra rẹ̀ náà, ààyè ẹ̀ máa máa já ní inú fo àyàfo, torí tó bá ń gbégbá kò ní mọ̀ gbé, ẹ̀rù máa máa bà á, máa gbọ̀n kiri lé ní. Kí lẹ lérò pé ó máa ń ṣẹlẹ̀ tó máa sọ wípé ọkùnrin ó na ìyàwó ẹ̀ pa? Ṣebí àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ìyàwó ti rin irun kúnrìn, ó ti ká a mọ́, so inú máa bí ọkọ gbogbo ìgbà tó bá ti ń rí ìyàwó yẹn. So ní tó bá jẹ́ reality ni, èmi á advice pé kó má bẹ ọkọ débi wípé wọ́n máa ní kó gba ìyàwó ẹ̀ padà. Àìmọye àwọn tó jẹ́ wípé ìyàwó wọn gan ìrìnkúrìn, tó jẹ́ pé àlùpàmọ́kù ni, àlùpàmọ́kù ni, ká má wá sẹ́ni tó rìnrìn kùnrin. Ṣé wàá wò bóyá irúfẹ́ bẹ́ẹ̀ yẹn ṣé ó máa padà jọra wọn mọ́? Kò lè jọra wọn mọ́, ẹ̀yin tèmi. Nǹkan tí èmi rí sí eré àgbéléwò yìí nìyẹn. Ìwọ̀nba ọgbọ́n tí mo rí kọ́ nìyẹn. Mi sọ wípé gbogbo ẹ̀ náà ni wọ́n, mo kàn máa ń wá síbí láti ṣe àtúpalẹ̀, torí pé tí n bá wo eré àgbéléwò ńgbà míì, máa wò wípé, ah, bí wọ́n ṣe ṣe yìí kò ṣe kinní tó, òun ló fà á tí mo fi máa ń ṣe kinní, tí mo fi máa ń jáde wá, tí màá dẹ̀ recommend ẹ̀ fún àwa tí a bá tí wò wípé kí ẹ lọ wò ó, torí eléyìí làwa fi ń ṣe kinní, làwa fi ń ṣe ìgbárùkù tì wọ́n. Ẹ̀yin tèmi, a ní rí jù báyìí lọ nínú fọ́nrán tèní. Ẹ bá mi like gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ máa tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀. Gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ wípé tó bá ti gùn jù báyìí lọ, kò ní make sense. Ẹ̀yin tèmi, ibi tí ẹ ti ń rówó ra data ẹ kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.